Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So ẹ plug camera, ẹ plug the mic o. Mic. Ṣé break yẹn? Wọ́n ti right side.
Ṣé kò ń sọ yẹn wọ́n gbà jáde sá?
Ó lè gbà jáde.
A máa gọra wa o, ṣé sọ yẹn ni wọ́n gbà jáde?
Ṣé mo sọ fún yín káwọn kan tó sọ yẹn? Hold on. Authority. Constituted authority. Aláròyé. Salaam alaikum.
Ọ̀ya mic o. Ẹ jọ̀ọ́ má block torí tán bá fẹ́ jáde.
Ẹ mọ̀ ní kámẹ́rà. Ẹ jọ sáà. Fún wọn ju kámẹ́rà. Tóba, leave that place.
Ìfiṣẹ́.
Oh, transparent.
Èmi ní àbá gbé. Sorry. Ọ̀nà wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́, mo máa tẹ̀lé wọn báyìí.
Ẹ mọ̀ bọ̀ sí kámẹ́rà.
Ẹ̀hẹ́n.
Wọ́n lọ́pọ̀ kámẹ́rà yìí tó gbọ́.
Ìyẹn lẹ̀ ń wà nǹkan bí ó wáyé nǹkan tó máa fi máa.
Late Timothy Adegoke, student and student of Obafemi University, has just commenced. The Chief Judge of the state is presiding the matter, and a while ago he just concluded the proceedings for today. As you can see, there is heavy security presence. The counsel are leaving the courtroom where the matter has just been concluded for today. The continuation of the trial.
Haji Abbas.
The trial will continue tomorrow. The Lord CJ, Justice Adepele Ojo, adjourned till tomorrow after listening to application for bail and counter application filed by the prosecution. Journalists, another interested party in the matter, waiting outside for the defendant to come out of court. In court today, we have a relation of late Timothy Adegoke. His elder brother, Bade, was present during the proceedings. We also have large number of people who have come to witness the matter. They are all waiting patiently for Dr. Adebayo and others to come out of court.
Cable, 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 ṣètò mú cable.
Ọ̀ya cable yẹn dà. Cable dà.
Ẹ kó lápá bẹ̀yẹn o.
Ẹ sọ́ ti cable.
Ẹ kàn fún ẹ fún ẹ fún ẹ.
Ẹ jọ̀ọ́ ABN kó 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 kó.
Charges Gbowó. The charges brought against them were read, and to that.
Are we institution that the court should admit them to bail? And the ground for the application for bail is fundamentally on the state of health of the defendants. The prosecution did not testify to the effect that the defendants were ill and healthy. There is patent admission to the effect that all of them arraigned today are suffering from one debilitating ailment or the other, and to which there are reports, medical reports from government certified hospital. And that is one requirement placed on ground by the law in Nigeria for granting bail. We have moved applications for bail for six out of the seven defendants, and the court is going to consider the applications and decide whether to grant bail or otherwise. As regards the seventh defendant, we couldn't file an application for bail because she was just added to the list of defendants yesterday by the prosecution. She was not one of those persons defended in the court.
Túndé, Túndé, ìwọ gbà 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 gba YouTube lé wọn lé wọn tó bá gbà.
Ọlọ́gàá ẹ wá dọ̀jú wọn ibi tí wọ́n ní ìlànà àbí ọkọ̀ sí ní ìlànà ìfẹsà díẹ̀ wọ́n ní kò lọ díẹ̀ wọn agbára tó ní. It's very wrong. Police, police is not good. It's not good. It's very wrong. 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 It's very wrong.
Wọ́n dàrẹ́ láàmú.
Ní Nàìjíríà.
O lè bọ́ mi Adédoyin. O lè bọ́ mi Adédoyin.
Òkè ògùn yẹn bá dùn.
Olórí àti olórí burúkú.
Ẹ̀kọ́ ní burúkú yìí ò kò lẹ́sẹ̀.
Wọ́n gba ẹ̀yìn kó wọn síta ni o. Wọ́n gba ẹ̀yìn kó wọn síta, wọ́n gba ojúlé kó wọn síta rárá. Nígbà tí à ń bá adájọ́ àgbà sọ̀rọ̀ lọ́wọ́, ó ní wọ́n gba ẹ̀yìn kó àwọn èèyàn wọ̀nyí síta. Òun làwọn èèyàn wá agitate fún sìn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn èèyàn ni wọ́n agitate yìí o. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ògbẹ́ mú yín, ògbẹ́ mú yín, ilẹ̀ mú yín o. Gbogbo ọlọ́pàá tó gbà wọlé, ògbẹ́ mú yín, ilẹ̀ mú yín o. Ògbẹ́ mú yín, ilẹ̀ mú yín, ògbẹ́ mú yín, ilẹ̀ mú yín. Gbogbo ẹ̀yin ọlọ́pàá adájọ́ tó gbà wọlé, ògbẹ́ mú yín, ilẹ̀ mú yín. Adájọ́ tó gbà wọlé, ọlọ́pàá ògbẹ́ mú yín, ògbẹ́ mú yín, ẹ̀ní jèrè ọmọ, ẹ̀ní jèrè ọmọ yín o, ẹ̀ní jèrè ọmọ yín o, ẹ̀ní jèrè ọmọ yín o.
Gbadé rèé o, ẹ̀gbọ́n Timothy Adégòkè. Gbadé Adégòkè, ẹ̀gbọ́n Timothy Adégòkè nìyí.
Orí ọ̀rọ̀ yìí, orí owó, ilẹ̀ mú yín, ògùn á mú yín. Ẹni jèrè o.
Gbogbo sọ́ọ̀ méjèèjì, ilẹ̀ méjèèjì.
Adájọ́ sọ pé Pàṣẹ center.
Ẹ má yóò mú.
Wọ́n kó lọ síbẹ̀ bí àwọn ọlọ́pàá fún láyè láti interview wọn.
Ẹ má yóò mú.
Adájọ́ tá a bẹ́ẹ̀ sẹ̀. Mo kí adájọ́ sí kí Ọ̀ṣun State. Mo kí wọn.
Ẹ má yóò mú.
Tá a bẹ́ẹ̀ sẹ̀. Orúkọ kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Bí àwọn ọlọ́pàá wa Nàìjíríà, ọlọ́pàá Ọ̀ṣun State, wọn ò fún wọn láyè láti jẹ́ kí àwọn oníròyìn rí wọn. Ọlọ́pàá ti gbowó, ẹni mi gbà. Ọlọ́pàá ti gbowó, ọlọ́pàá ti gbowó, wọ́n ti gbowó. Ilẹ̀ adé mú yín, ògùn á mú yín, ilé ìwà á mú yín. Ẹ ní jèrè ọmọ yín. Adájọ́ Ọ̀ṣun State, mo kí wọn, wọ́n try. Wọ́n ní kí wọ́n kó ọgbẹ̀ wọn straight. But àwọn ọlọ́pàá wa, wọ́n guide Adédoyin, Adédoyin the ritualist àtàwọn ọmọ ẹ̀wẹ́. Ọlọ́pàá guide wọn, wọ́n fẹ́ kí àwọn olóyìn kan kó tó fa wọn. Ilẹ̀ adé mú wọn. Ọlọ́pàá tó guide wọn. Ẹ ní jèrè ọmọ yín.
Ọmọ aláwọ̀ gbẹgbẹ́ra lọ́wọ́ yín.
Ilẹ̀ amú yín. Ẹ sùn kọ́ lẹ́nu.
Ìbàràpá ni wá.
Ẹ má yóò gbẹgbẹ́ra lọ́wọ́ yín.
Ọ̀nà títì.
You can't do anything for me. I will snap you. I will snap you. I will snap you. Who are you? Who are you?
Tó bá dán wò, tó bá dán wò, wàá dán tán o.
Do you know what you are doing?
If you try am, you go regret am o. Try am, try it and regret it.
Come and slap me.
Try it and regret it. You will regret it. That is it. That's just the law.
Abẹ́ ẹ̀gbọ́n ni àwọn ẹbí Adédoyin wọ́n làwọn máa na wọ́n na press ẹ wá nà wá.
Wọ́n na ẹ fẹ́ na press, ẹ fẹ́ na oníròyìn àbí?
Ẹ wá nà wá. Ẹ mọ̀. Kí ló dé?
Àti bílẹ̀ máa ti popular sí dáadáa. Ayé yín máa wá bàjẹ́ tán.
Àwọn ẹbí Adédoyin wọ́n fẹ́ nà wá.
Tẹ́ ẹ bá lówó, ẹ lọ fowó ra mọ̀lẹ́bí yín o. Press, ẹ lè fowó ra press o. See this man. Ẹ má worry, àwa ti take ojú.
Ẹ gẹ̀tẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀ ni wà.
Olómi apariwo ẹ̀ lálẹ́, ayé wọn bàjẹ́ ni.
Kò wálé ni.
Wá wá wá.
Ok. Ẹ sọ pé ẹ rí SOG Worldwide Adésọjí Ọmọṣẹ́bí.
Ok.
Ẹ máa mọ rí
Ok.
Ẹ̀yin tó bá pẹ́ náà là ń bá wí, tó bá jọmọ yín ni. Ẹ̀yin bàbá yẹn ẹ̀ kú. Ẹ̀yin olówó òfò, olówó ẹ̀jẹ̀. This is Nigeria. We will talk. We will talk. Useless man. Kò ní dá fún yín. Ẹ̀yin kọ̀ọ̀kan báyìí ni ẹ ṣòfò dànù ni. Gbogbo ẹ̀yin tá lọ́wọ́ nínú ẹ̀jẹ̀ Dámiláre, ẹ máa ṣòfò ni. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Obìnrin lèmi. Kò sí kẹta yẹn fẹ́ mi ṣe. Obìnrin lèmi.
Ẹ tún wá pa wá náà.
Obìnrin ló
Tàbá kámẹ́rà yẹn, ẹ tún wá pa wá.
Bẹ́ẹ̀ ṣe pa Timothy, ẹ wá pa wá o.
Tàbá kámẹ́rà yín, ta tún wá pa wá.
Tá a bá tún kámẹ́rà yín, ẹ wá pa wá. Ìtẹ́ ẹ ti ṣe yẹn ò tí ì tó yín, ẹ tún fẹ́ pààyàn sí. Ẹ̀ ń tẹ́ papọ̀ o. Where dem see the confidence, I never know say mi ò mọ̀, mi ì mọ̀ rárá. Ah, Nàìjíríà, ibi tá a bàjẹ́ dé rèé o. Mọ́gàjì. Wọ́n lé yàn ní wọn wèrè ní wọn fẹ́ kàn yàn ṣe anything. We are still at the court premises, and as a matter of fact, while we were trying to address the Chief Justice of Osun State, so they were taken through the back door, so we couldn't even record them at all. It was when we got an alert that we tried our best to capture what was going on at the back of the court. So that was when we realized they have been taken into a special bus like that, and with the heavy convoy by the police, by the Nigerian police. And with that, we came to conclusion that like something is fishing here. And by the grace of God, so many people were agitating. They were saying what happened today was not proper at all. And we're still here at the Osun State High Court at Okefia area, directly opposite the government house, Osogbo, Osun State.
Jọ̀wọ́ jẹ́ kí n fún ẹ nọ́mbà mi.
Ìtò ń ṣépè yẹn, tó ń jọ ń ṣépè yẹn àti àbúrò máa méjèèjì. Ìgbà tó ń mú ọ mọ́tò, àbúrò Adédoyin ṣe báyìí, ọwọ́ ẹ̀ wá ń rẹ̀. Ah, no. Ó wà bí sá Túndé Fálọlá.
Túndé.
Ariwo wọn náà mò ń gbọ́.
Wọ́n tún kọ́ wọn lọ́la ṣáàtún wà lọ́la. Ẹ jẹ́ nípa àbúrò mi kó wá gbé wa. Àbí? Kí wàá sí ní àbúrò tó máa gbé wa dé ibi tá a ti
Mr. Gbadeda.
Náà pé àbúrò Gbadé ni.
Nígbà táwọn ẹbí Adédoyin tó ń lérí sí wa pé tá bá tó bẹ́ẹ̀ ká kú òun court premises, ká bá wọn ta, tá bá tó bẹ́ẹ̀ ká kú òun court Náà máa na àkílódé?
Wọ́n láwọn máa na press ni o.
Confidence yẹn ti pọ̀ jù sáwọn nìkan ni. Ẹ bọ́ ṣe ń kí náà máa gbá mi létí, ó máa nà wá. Wọ́n kí gbogbo press ní kí ló dé sáwọn nìkan ni.
Ẹ máa stop.
Jẹ́ kí n tag
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.